Ní alẹ́ òní, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà pè fún yíyọ àwọn mínísítà kan kúrò ní iṣẹ́. Mínísítà fún olú ìlú Àbújá nígbà kan rí dá owó rọ̀gùnrọ̀gùn padà fún àjọ EFCC. Àjọ elétò ààbò DSS sọ wípé ọwọ́ ti tẹ àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram kan tó fẹ́ darapọ̀ pẹ̀lú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Olórí orílẹ̀-èdè yìí nígbà kan rí gún àwọn ọkùnrin ní kẹ́sẹ́ láti dá àjọ tí yóò máa mójútó àwọn ọkùnrin tó ti ń dàgbà. Ẹ káalẹ́, ẹ sì kú iṣẹ́ àtòórọ̀. Ìròyìn jákèjádò ló ń dé sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán Orísun. Rájí Sekinat ní atọ́kùn ìròyìn. Ìròyìn ọ̀hún rèé lẹ́sẹẹsẹ. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tó ń ṣojú ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn Kogi, Aṣòfin Dino Melaye, ti pè fún yíyọ mínísítà fún ètò ìṣúná orílẹ̀-èdè yìí, arábìnrin Kẹ́mi Adéọ̀ṣun, mínísítà fún àbá ètò ìṣúná àti orílẹ̀-èdè, Udo Udoma, àti gómìnà ilé ìfowópamọ́ àgbà Godwin Emefiele kúrò ní iṣẹ́. Nínú àtẹ̀jáde kan ní ìlú Àbújá ni aṣòfin Dino Melaye ti sọ wípé ó pọn dandan fún ààrẹ Muhammadu Buhari láti tún ìṣèjọba rẹ̀ tò kí ó sì júwe ilé fún gbogbo àwọn alábàáṣiṣẹ́ tí kò bá kójú òṣùwọ̀n tàbí tí wọ́n ti já orílẹ̀-èdè yìí kulẹ̀ nínú iṣẹ́ wọn. Melaye sọ wípé ààrẹ gbọ́dọ̀ já ìwé gbélé ẹ̀ fún Adéọ̀ṣun, Udoma àti Emefiele tí ó bá fẹ́ kí ìlọsíwájú àti àyípadà rere dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ìṣèjọba APC ti ń polongo rẹ̀. Bẹ́ẹ̀ ni Melaye wá ń rọ ààrẹ Muhammadu Buhari láti gbé ìgbìmọ̀ kan dìde tí yóò jẹ́ àpapọ̀ gbogbo àwọn tó ti jẹ mínísítà fún ètò ìṣúná rí, gbogbo mínísítà fún àbá ètò ìṣúná àti ètò orílẹ̀-èdè, pẹ̀lú àwọn gómìnà ilé ìfowópamọ́ àgbà tẹ́lẹ̀ rí, tòun tàwọn ọ̀mọ̀wé àti alẹ́nulọ́rọ̀ nínú ìmọ̀ ètò ọrọ̀ ajé láti wá ojútùú sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà fún olú ìlú Àbújá nígbà kan rí, arábìnrin Jùmọ̀kẹ́ Akínjídé ni a gbọ́ wípé ó ti dá mílíọ̀nù 10 padà fún àjọ tó ń gbógun ti ìwà ìjẹbánu EFCC. Ìròyìn tó tẹ tẹlifíṣàn Orísun lọ́wọ́ ni wípé Jùmọ̀kẹ́ Akínjídé tí ó jẹ́ olùdarí ìgbìmọ̀ ìpolongo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ààrẹ àná Goodluck Jonathan àti àwọn olóyè mìíràn nínú ẹgbẹ́ òṣèlú PDP ló gba 650 mílíọ̀nù náírà, ₦650 million, fún ìdìbò ààrẹ ti ọdún tó kọjá. Àjọ EFCC wá ń sọ wípé ó ti ń pààrà iléeṣẹ́ àwọn tí ó sì ti dá mílíọ̀nù 10 padà fún àjọ ọ̀hún. Owó rọ̀gùnrọ̀gùn 650 mílíọ̀nù náírà ọ̀hún ni a gbọ́ wípé ó wá láti ọwọ́ mínísítà fún epo rọ̀bì nígbà ìjọba àná, arábìnrin Diezani Alison-Madueke, tí ó fi rán olùdarí ìṣúná kan fún ìgbìmọ̀ ìpolongo olóyè Goodluck Jonathan, aṣòfin Nenadi Usman, ẹni tí àjọ EFCC tún ti fi ẹ̀sùn kíkówó kiri kàn báyìí. Owó náà tí ó jẹ́ 165 mílíọ̀nù dọ́là tí wọ́n padà ṣẹ́ sí 23 bílíọ̀nù náírà ni a gbọ́ wípé àwọn kan pín yẹ́lẹyẹ̀lẹ mọ́ra wọn lọ́wọ́ pẹ̀lú àwọn kọ̀ǹgílá agbaṣẹ́ṣe wọn. Bákan náà ni àjọ EFCC ti mú alága ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Yínká Táíwò, sí àhámọ́ wọn. Bẹ́ẹ̀ náà ni àjọ EFCC ti ń ṣe ìwádìí lórí àwọn gómìnà tẹ́lẹ̀ rí kan tó tó 16 àti àwọn mínísítà tẹ́lẹ̀ rí kan náà bákan náà. Ara wọn ni gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kebbi, Saidu Dakin Garin, Sullivan Chime ti ìpínlẹ̀ Enugu, Ibrahim Shekau ti Kano, Ali Modu Sheriff ti ìpínlẹ̀ Borno, pẹ̀lú James Ngilari ti Adamawa, Mahmuda Shinkafi ti Zamfara, Sẹ́nẹ́tọ̀ Liyel Imoke àti mínísítà fún ètò ìṣúná tẹ́lẹ̀ rí, ìyẹn Ambassador Bashiru Yuguda. Ní báyìí, ẹ jẹ́ ká lọ pàdé Adédèjì Adédayọ̀ bí ó ti máa jábọ̀ ìròyìn fún wa láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọwọ́ ṣìnkún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun ti tẹ àáfàá torúkọ rẹ̀ ń jẹ́ Kabiru Ibrahim lórí ẹ̀sùn pé ó kun ọkùnrin àgbẹ̀ ẹni ọdún 25 Lukman Adeleke bí ẹni kunran, tó sì lọ́ọ́ sòkú rẹ̀ sí ọ̀nà òpópónà márosẹ̀ Àkúrẹ́ sí Iléṣà. Ọlọ́pàá fi kún pé àáfàá yìí ló fẹ́ lu ọwọ́ ọkùnrin náà fún àjò owó fún ẹlòmíràn, táwọn méjèèjì sì ti wà lákọlò ọlọ́pàá báyìí. Ó tún fi kún pé Adeleke ló ta kókó rẹ̀ ní iye owó tó tó 400 náírà, ₦300,000, tó sì fẹ́ fi owó náà ra ilé àkọ́kù, Ṣùgbọ́n kò fẹ́ kó owó lé ilé náà lórí láì béèrè sí i. Èyí ló mú kó tọ̀ Àáfàá Ibrahim lọ, ẹni tí wọ́n tún mọ̀ sí Akéúsọlá, láti gbàdúrà fún un. Ó ṣàlàyé síwájú sí i pé Àáfàá Ibrahim.